Mi in the building. Ìyá ọkọ mi. Ìyá ọkọ mi. Ẹ máa sanwó ìyàwó lélẹ́yìí. Ìyá ọkọ mi. Ní ìgbọ́wọ́ jù lásán. Ìjọba ní sáà
Ó ti dájọ́.
Ìyá ọkọ mi.
Báwo ni Saturday?
Òṣùpá bá tó dára kọlà ó ti ní.
Òṣùpá o.
Lọ jókòó, lọ jókòó. Ìwọ ti jábọ́, lọ jókòó. Lọ jókòó, lọ sí ẹ̀yìn.
Ìyá ọkọ mi. Ẹ ra dúró lọ́wọ́ báyìí o.
Ìyàwó mi ní kí mọ̀ nígbà ṣùgbọ́n ẹ̀wọ̀n.
Ẹ yára jókòó síbí báyìí.
Kí lè ṣe mí?
Ta ni mo ṣe?
Ṣùgbọ́n tí bá dé wá tí wà rírà tó bá di lọ́la má fi yé torí nídìí bí ọ̀dọ́ bàbá bá wúyá. Ṣùgbọ́n tí bá kọ́wé lè mọ́tò láàbẹ̀kọ̀ náà ní owó bàbá láàbẹ̀ mọ́tò láàbẹ̀kọ̀ náà ní. Bí ṣe wọ́n máa kí mọ́tò wọ́n máa sùn. Ọ̀pọ̀ mọ́tà tó bẹ̀rẹ̀ wá sí.
Wọ́n ní inú omi jẹ́ ráìsì omi kan jẹ, wọ́n ní kí ló fẹ́, wọ́n lé kìrìkò, wọ́n tún sáàpù wọlé kìrìkò. Ó wá kó sára pé nígbà tí iná ẹnì kan ó sáré nígbà tó lọ́nà ìwé ẹjọ́ ní what is this? Owó kékeré àmàlà wọ́n ní kí ló fẹ́, ó máa jẹ à.